Gbogbo wọn kú, kì í má tí ì rí bíi wípé ogun ṣe fún ẹ. Wọ́n ń sọ fún ẹ wípé ìrìn àjò tó ń bá lọ yìí o, ó máa rí màálù lójú ọ̀nà, ó máa rí ìdààmú tó máa pọ̀ o, ṣùgbọ́n tó o bá múra sí àdúrà, ó máa borí. Kí wọ́n sọ pé torí pé òun ti yìnbọn fún màálù, ogun ti ṣẹ́, kó lọ sùn. Ṣe rí ìgbà tó máa lẹ́yìn ìjọ ní àbá lára pé òun rí pé mo kọ́lé, mo wà nú plane, ogun yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Èèyàn gbọ́dọ̀ múra sí àdúrà. Tí ó bá múra sí àdúrà, nǹkan rẹ tó rí yẹn, ibi ló máa fi dé.
Bàbá mi, ẹ ṣeun gan. Gbogbo ènìyàn pátá tó ń gbọ́ wa nù lé, mo fẹ́ káwa náà tún ṣe kí ni ká máa bá a pàdé ní gbogbo ọjọ́ Sátidé. Ohun tá a béèrè lówùúrọ̀ yìí ni pé ṣé dandan ni pé kí ogun jà? Ṣé dandan ni kéèyàn ní ìlà kọjá? Torí ọ̀pọ̀ ènìyàn ló wà káàkiri àgbáńlá ayé tí wọ́n lè sọ ohun tó ń là kọjá fọmọlà kejì gbẹ̀yìn rà àwọn bàbá wòlíì báyìí pé àtàwọn èèyàn tó ń gbàgbọ́ pé òkè àdáàdì nǹkan báyìí báyìí ni mò ń
Ìyẹn ni bẹ́ẹ̀ sọ pé èèyàn méjì sàn jẹ nìkan lọ, tẹ́nìkan bá ṣubú, ẹnìkan gbé dìde.
Ẹnìkan gbé dìde, bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbọ́dọ̀ tí mo sọ nísìnyẹn, ó ní ẹnìkan ṣubú, ẹnìkan gbé dìde. Ìyẹn sọ pé ibi téèyàn méjì mẹ́ta bá wà, tán bá béèrè, má dẹ̀ fún wọn. Ìyẹn jẹ́ sọ pé ẹ béèrè, má fi fún yín, ẹ béèrè, má fi fún yín, ẹ wá kiri, ẹ̀yin ó sì rí gbà. Tẹ bá tún wá padà wá wo ìwé Matthew 6, tẹ bá padà wo ìwé Matthew 6, ẹ rí pé àwọn àlàyé kan wà nínú ìwé Matthew orí 6 yẹn. Tá bá wò láti ẹsẹ̀ bóyá ìkẹsàn.
Matthew 6.
Matthew 6 9 yẹn, tá bá padà wá wò ń bẹ̀, Matthew 6:9 yẹn.
Nítorí náà, báyìí ni kí ẹ̀yin máa gbàdúrà.
Nítorí náà, Báyìí ni kí ẹ máa gbàdúrà.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Kí a bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe láyé bíi ti ọ̀run, bẹ́ẹ̀ ni láyé.
Ẹ ti rí yẹn o.
Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí gbèsè wa jì wá bí àwa ti ń dáríjì àwọn onígbèsè wa, má fà wá sínú ìdánwò.
Má fà wá sí inú ìdánwò.
Sínú ìdánwò.
Òun ni pé kò sí nǹkan tí wọ́n lè ṣe ojú pé kí wọ́n máa gbàdúrà, ó máa wáṣá. Èèyàn gbọ́dọ̀ jẹ́ Jésù onídánwò ni. Lẹ́yìn tí Jésù borí ìṣòro tiẹ̀, láńgẹ́lì bẹ̀rẹ̀ sí í sìn. So bẹ́ẹ̀ nìkan bá wá dojúkọ tiẹ̀, tó o bá ti fèsì ẹ̀, o ò lè ní ìsinmi dọjọ́ kú. Wá fèsì ẹ̀ ni, ó máa fèsì nǹkan ẹ̀. Ó fún wòlíì kan láyè kó máa bẹ́ẹ̀ gba àwẹ̀, ó ti bẹ́ẹ̀ gbà á. Ẹni tó jẹun nínú ilé ẹ̀ tó kúrọ́ fẹ́ gbóhùn, ó máa fèsì nǹkan ẹ̀. Tó bá ní ọ̀sà ọ̀nà oríṣiríṣi, kì í ṣe àìjẹun ní kọ̀kọ́ ní àwẹ̀, ìfaradà náà ń pè ní àwẹ̀ àti ìfarajìyà. Èèyàn lè máa jẹun kó gbà àwẹ̀.
Ọkùnrin máa wà ń bẹ̀ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe kógun má bàa borí mi. Gbogbo ènìyàn pátá, atukẹyìn lẹ́ẹ̀kan sí pé bẹ́ẹ̀ ṣe ń wo ojú tẹ́ fún wa lé òní fọ́, iná ẹ̀mí mímọ́ tiyín náà tẹ́ fi ń gbọ́ wa yìí kò ní kú, torí tíbi tiwa náà ṣe ń gòkè sí la fi ṣe kí n la fi ń lò tí gbogbo ènìyàn fi ń láǹfààní àti máa gbọ́ wa. Bàbá mi, wọ́n máa bá mi dárúkọ wọn lẹ́ẹ̀kan sí, wọ́n máa bá mi dárúkọ àwọn ibi tí ẹ̀ka ìjọ wa wà. Ìkan wà nínú command, ìkan wà ní Kòròdú, wọ́n máa yànnà ẹ̀ dáadáa àti gbogbo tí ẹ ti lè rí àwọn ọ̀rọ̀ àṣẹ yìí gbọ́ níbi lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára. Daddy, ẹ bá mi
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Prophet MS Fabi Baba Possibility ní ìlú Ìkọ́lá ní Command ní Ìpàjà. Ìjọ wa wà ń bẹ̀. Níbikíbi tá a bá ti ń bọ̀, bóyá àmọ̀nàdé Abúlé Ẹ̀gbá, Ìyànà Pájà, mìíràn, àmọ̀nàdé Kọ́lá, àmọ̀nàdé Ojú Òré ní Sango, ní Ojú Òré ní Ọ̀tà, ẹ sọ pé ẹ lọ sí Command, last bus stop Command, ní gbogbo ọ̀nà márùn-ún tí mo dárúkọ yẹn. Tẹ́ bá ti débẹ̀, bèrè Òkìkí Ìmọ́lẹ̀ ní ẹ̀gbẹ́ Command Secondary School yẹn, wọ́n á júwe fún ẹ̀yìn fẹ́ǹsì Command yẹn ní church wa wà. Bákan náà ní ìlú Ìkòròdú, ní Òkè Ọ̀tà ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ technical school ní Ìkòròdú, níbẹ̀ ní church wa wà. Anywhere àtẹ́ bá dé ní Ìkòròdú, sọ pé technical ẹ̀ ń lọ, lẹ́gbẹ̀ẹ́ school technical yẹn ní church wa wà ńbẹ̀. Yóò dára fún wa ní gbogbo àwọn ọ̀sẹ̀ àti bẹ̀rẹ̀ sí ní síbi ìjọba yìí sọ fún wa tí wọ́n bá tún change ẹ̀ o. So ní Sunday, ẹ máa bá wọn ní Ìkòròdú. Ní gbogbo ọjọ́ tẹ bá dé, ẹ bá wọn fún gbaniníyànjú nínú ẹ̀mí tàbí whatever. Ní ọ̀dọ̀ wa náà, bí ìgbàkigbà tẹ bá débẹ̀, ẹ máa bá wa ní gbogbo ọjọ́ Sunday, aago 10 ní sẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ service wọn. Tẹ bá dẹ̀ fẹ́ rí wa fún kóhun, ẹ lè pè wá sórí ẹ̀rọ. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ṣẹ́ rí àwọn nǹkan kan wà tí mo máa ń là kọjá. Ẹ rí pé a ò gbá kan nọ́mbà sí a nìkẹ́ni kankan fún wa lówó. Bí èèyàn bá fún wa, máa gba iṣẹ́ Ọlọ́run là ń ṣe, owó là ń sọ fún program tá à ń ṣe bọ̀. Kéèyàn máa flash èèyàn kan tó máa tọrọ owó, kò síbi tá a ti fẹ́ fún yín. Ẹ jọ̀ọ́, yóò dára fún wa.
Gbogbo ènìyàn pátápátá.
Ní gbogbo ọjọ́ ní àwọn live program tá à ń ṣe ní kó tó di pé wọ́n máa ṣí wálẹ̀ pátápátá, ní ọjọ́ Wednesday la máa ń ṣe program, but for now live la máa ń ṣe ní Wednesday, 9 o'clock sí after 11. Ní gbogbo ọjọ́ Tuesday, live program láti 11 o'clock 12 o'clock. Ní gbogbo ọjọ́ Thursday, 11 o'clock sí 12 o'clock ní Thursday.
Thursday.
Sunday service wa, níwọ̀n gbàtàn ṣí wálẹ̀ ní láti live yẹn láti 10 o'clock títí di after 1.
After 1.
A máa parí ẹ̀ ní gbogbo ọjọ́ Sunday ní service wa. But lórí Facebook, Fábíyì Olùsọjí ní orí Facebook, níbi tẹ́ tí ń wò wáyé, ní gbogbo ọjọ́ Saturday 6:30 lẹ máa rí wa ń bẹ̀. Fábíyì Olùsọjí lórí Facebook wa. Tẹ́ bá ti click, ẹ máa rí gbogbo àwọn program tẹ́ ti ṣe ń bẹ̀. Ẹ dẹ̀ máa rí tá a bá ń ṣe lọ́wọ́lọ́wọ́. Yóò dára fún wa o.
Àmín Jésù. Gbogbo ènìyàn pátá, mo rántí orin èèyàn mi kan tó tọ̀ tó sọ pé ogun o lè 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 kólúwa má ṣe lẹ́ẹ̀kan sí i, ìrókò tó gba àbọ̀dé gígé la ó gé, ìrókò tó gba àbọ̀dé wíwó la ó wó.
Ogun olè lélele kólúwa má ṣe. Ìwọ fúnra ẹni wá ṣe kí ni wàá gbìyànjú, wàá káràmásìkí ara ẹ kí ogun má bàa borí ẹ. Èmi fọwọ́ dúró tèmi mú, ogun ayé kò ní borí mi o, ogun ọ̀tá, ogun àfọwọ́fà kò ní borí mi. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ tẹ́tù máa bá Jésù pàdé nínú ayé bàbá mi, Prophet Dr. MS Fabiyi. I remain your humble son, Ọlálẹ́yẹ Bámidélé, MC Àpàlà. Daddy, ẹ bá mi wo nǹkan kan tó wà nínú ìwé yìí. Ó sì mú ká máa lọ, àmọ́ nǹkan kan wà mí bẹ́kẹ̀ bá mi wò ní ohun tá a ti ń gbábọ̀ láti bí ọ̀sẹ̀ bíi 2, láti bí oṣù bíi 3 sẹ́yìn, tá a pè ní ìran ọdún 2020. Ó ní nǹkan kan tó so mọ́ ogun bẹ̀ tí mo fẹ́ mú jáde pé àwọn ogun tí a ti gbọ́ rí nígbà tó ti pẹ́ sẹ́yìn, ó máa tún wá láti ìlú bíi mẹ́ta pé ẹ máa rí a máa rí ohun bíi iná, bí ìjà tó ń ràn wọnú ìlú káàkiri síbì kan síbì kan. Lọ́wọ́ tá a tún wà, tó tún ń ṣẹlẹ̀ sà, ó dẹ̀ lára àwọn ìran tẹ́ máa ń fún ní December láti máa ń ràn
Wọ́n á ní pé ṣẹ́rí gbogbo nǹkan tó wà mí láti kà, gbogbo nǹkan tó wà mí láti kà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́rí, wọ́n á ní pé kí n dédé wò pé mo rí pé mi ń tí wọ́n bá fi hàn mí, mi ò sọ.
Bẹ́ẹ̀ ni, ẹ kì í exaggerate.
Mi ò ń parọ́. Téèyàn bá dẹ̀ parọ́ fún mi, ó máa dùn mí. Ìṣòro mi ni àwọn èèyàn mọ̀ mí lára mi.
Ìdí nìkan ló fi kẹ́ padà sínú ẹ̀ nìyẹn sà, torí iná yẹn á tún ti ń bá àwọn tá tún fèsì ọ̀rọ̀ báyìí sà.
Wọ́n á ní pé ẹ rí pé mo sọ pé láwọn ìlú òkèèrè, àwọn ogun tó ti kú tí ò sí mọ́, ó máa padà jà níbẹ̀ láwọn ìlú bíi mélòó, àti bí ariwo bíi iná, bí ariwo bíi àgbá ogun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
iná, àwọn
Mo ti sọ yẹn. So àdúrà ní kákan tiẹ̀ gbà náà, kọ́lọ́run jọ kó má jẹ́ kó ṣẹlẹ̀.
Ẹ̀kọ́ tí wọn náà pé fún ọdún 5 kí a gbàdúrà kí ìlú yìí má bàa pín.
Ẹ kí lẹ kí lẹ fẹ́ ṣe sí, kí lẹ fẹ́ ṣe sí yẹn?
níjọba wa
Èmi kọ́ ni mo sọ̀rọ̀, Ọlọ́run ló sọ̀rọ̀.
Ọlọ́run ló sọ.
Mi lèmi sọ. Ó ní Ó ní kò ní fi ohun tó máa ṣe pamọ́ fún àwọn wòlíì rẹ̀.
Ọlọ́run ló sọ.
Wòlíì òtítọ́, ohun tó Ọlọ́run máa ṣe, ó máa fi hàn wọ́n. Ẹnìkan náà wọn kì í lálàá, mo ló kù nìyẹn. Ó ṣe ní má lálàá. Ọ̀nà kan tọ́lọ́run fi bá gbìyànjú sọ̀rọ̀ nìyẹn. Ní ọdún 5 sí nísìn, Ọlọ́run sọ pé tá a bá múra sí àdúrà, tá a dẹ̀ ṣe correction lu ìlú yìí máa pín. Ó tí nǹkan tá a fẹ́ ṣe sí i, ẹ̀jẹ̀ dẹ̀ máa tàn, wàhálà dẹ̀ máa ṣẹlẹ̀. Pé kò ní ṣẹlẹ̀, ẹ tanra yín jẹ.
Gbogbo ènìyàn pátápátá wọn láti wá, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká kún fún àdúrà. Tó náà àgbà bọ̀ wọ́n ní pé ìrọ̀rùn igi báyìí náà ni ìrọ̀rùn ẹyẹ tó ń bẹ lórí igi yẹn. Bó bá ṣe ń dùn lọ́hùn lá máa dùn. Gbogbo ènìyàn pátá, ẹ jẹ́ ká kún fún àdúrà fún orílẹ̀-èdè wa àti fún ara wa gangan. Lẹ́ẹ̀kan sí, mo kí yín pé ó tún dẹ̀sẹ̀ tó ń bọ̀ tá a máa pàdé láyọ̀ bá la fi máa pàdé o. Fún ẹni tí a bá fẹ́ bá bàbá wa sọ̀rọ̀, abẹ́ fẹ́ gbóhùn bàbá, abẹ́ fẹ́ ní nọ́mbà mi lọ́wọ́, ẹ kàn pè mí sórí 08162851413, 08162851413. Àwọn fóònù nọ́mbà bàbá náà wà wájú ẹ̀rọ yẹn. Àmọ́ ẹ̀yin tẹ́ ń pè wọ́n, ẹ má máa béèrè owó. Ó ń dùn èmi fúnra mi tí mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. A máa fẹ́rẹ̀ bá ní sọ̀rọ̀ síbẹ̀, máa pè é lóòsà, afẹ́ ṣe gbá, afẹ́ ṣe kò sẹ́ni tí ò nílò owó nínú àkótá wà yìí. À ń ṣe Ọlọ́run yìí láti bọ́ àwọn èèyàn, kẹ́ lè máa gbọ́, kẹ́ máa gbà, kẹ́ máa tún ṣe eléyìí tí kógun má bàa borí wa yìí. Àdúrà lẹ́fẹ́ ni wọ́n nínú inú ìgò need. Ẹ má jẹ́ máa pè ní 247 pé owó owó. Ẹjọ́ arọ̀ wa nítorí ọ̀nà. Daddy, ẹ bá wa pẹ̀lú bá ní sọ̀rọ̀ yẹn, má bínú pé mo tún ní kẹ́ bá wa pè ẹjọ́ sá.
Ẹ̀rọ tá a lè pè mí sí tí a máa gbé, tá a bá gbé, tó bá pé yàn ló gbé, ẹ dá wọn lóhùn dáadáa, mo máa padà pè wá tàbí kẹ́ ẹ pè padà, yóò dára fún 08023 08023417951.
Ẹ bá mú lẹ́ẹ̀kan sí sà.
08023417951, 08 08035670335, 08035670335. Yóò dára fún wa o.
Àmín.
Gbogbo ẹni tó rí ètò ìwò, bí nǹkan kan bá ti bàjẹ́ láyé wa, Ọlọ́run máa tún ṣe.
Ọlọ́run. Àmín Jésù.
Ogun ojú àlá tó fẹ́ ba ògo ajọ́ ayé rẹ jẹ́, Ọlọ́run pín wọn níyà.
Àmín Jésù.
Ogun ojú oorun tó fẹ́ ba ògo ojú ayé rẹ jẹ́, bóyá ìbálòpọ̀ tàbí oúnjẹ jíjẹ mímu ojú oorun, tàbí ìbálòpọ̀, tàbí ká bára wa ní primary school, tàbí ká bára wa nílé bàbá wa tá a ti kó tipẹ́tipẹ́, tàbí ká máa bóbìnrin sùn lójú oorun, lónìí a máa borí gbogbo ẹ̀. Ohun tó jẹ́ ogun nínú ayé wa, ó máa gbé ògo wa jáde.
Àmín Jésù. Àmín Jésù.
Ìyípadà máa dé.
Àmín.
Àmọ́ ṣe, àmọ́ ṣe, àmọ́ rọ́nà lọ.
Àmín Jésù.
Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun.